Ẹ dúró ná, ṣé lóòótọ́ ni pé àwọn méjì ò ní wọ́n ti gbẹ́mìí mì nínú ìjàmbá ọkọ̀ táǹkà epo kan tó jóná ní Sango Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn? Báwo ni ìjàmbá ọkọ̀ tó jóná yìí ṣe ṣẹlẹ̀ gan-an? Àwọn wo ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ? Àwọn wo ni wọ́n fara pa? Kí ni àjọ ẹ̀ṣọ́ ojú pópó, kí ni wọ́n sọ lórí ìṣẹ̀lẹ̀ náà? Àwọn nǹkan tí a fẹ́ ṣàlàyé rèé nínú fídíò yìí. Ẹ̀yẹn sáà farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa, kẹ́ ẹ wò wá láti bẹ̀rẹ̀ dé ìparí. Ẹ̀yin tó bá jẹ́ pé gbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ wo ìkànnì Otasansan TV, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì Otasansan TV. Ó yá o, ẹ jẹ́ á wò ó, ẹ jẹ́ á gbọ́ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ gan-an.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá níkànnì Otasansan TV, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tún lágbára o, ìròyìn tá a gbọ́ yìí ó tún lágbára, ó sì ní ní kàyéfì, ó sì ní láàánú, torí pé ènìyàn méjì ò ní ó jóná ráúráú níbi tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ táǹkà tó gbé epo pẹtrol tó ṣubú lulẹ̀ ní agbègbè Tollgate Sango Ọ̀tà lójú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí Abẹ́òkúta. Ìjàmbá ọkọ̀ yìí ló wáyé ní dédé agogo 1 òru ní ọjọ́rú, ọjọ́ Wednesday, ọjọ́ 5 sí ọjọ́ ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 6 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Nínú ìjàmbá ọkọ̀ náà ni ènìyàn méjì tó ti jóná kú lójú ẹsẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní wọ́n fara pa nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ epo tí ó jóná ọ̀hún. Bákan náà, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ wípé kò dín ní ọkọ̀ méje tí ó jóná nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. A gbọ́ wípé lásìkò tí ọkọ̀ táǹkà epo náà fẹ́ pẹ́wọ́ fún àwọn kòtò ojú pópó ní ó ṣubú lulẹ̀ tí iná sì sọ ní ojú ẹsẹ̀, tó fi di pé iná yẹn tí ó ràn ní àràn àràn bọ́ síbòmíì tí àwọn èèyàn tí wọ́n fi pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ náà. Àwọn ẹ̀ṣọ́ ààbò ojú pópó, ìyẹn àwọn road safety, wọ́n gbìyànjú, wọ́n dé, bó ti jẹ́ pé òru ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n gbìyànjú láti débẹ̀, tí wọ́n sì gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn tí ó wà níbi ìṣẹ̀lẹ̀ náà. A fi àsìkò yìí a fi bá àwọn ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, gbogbo àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ yìí, a fi bá wọn kẹ́dùn. Ọba Èdùmàrè yóò tù wọ́n nínú. Bákan náà, àwọn tí wọ́n fara pa, Ọba Èdùmàrè yóò là wọ́n, yóò kó wọn yọ. Tí ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ ẹ̀ṣọ́ aláàbò lójú pópó ní ìpínlẹ̀ Ògùn tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àárọ̀ ọjọ́ Thursday ló ti ṣàlàyé wípé àwọn ti gbìyànjú láti gbé àwọn ènìyàn mẹ́ta tí wọ́n fara pa lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye, ṣùgbọ́n àwọn méjì ò ní wọ́n gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ náà, tó jẹ́ pé wọ́n jóná kọjá ààyè débi pé wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ó tún tẹ̀síwájú, ó ní àwọn ọkọ̀ tí ó fara gbá nínú ìṣẹ̀lẹ̀ náà, ó ní táǹkà epo, táǹkà ọkọ̀ táǹkà tó gbé epo àti ọkọ̀ mọ́rúwá ẹlẹ́sẹ̀ mẹ́ta bíi mẹ́ta kan náà wà nínú àwọn mọ́tò ọkọ̀ tí ó fara gbá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bákan náà ló ní luxurious bus tí òun náà rìnrìn àjò lójú pópó yìí, òun náà fara gbá nínú ìṣẹ̀lẹ̀ náà, léyìí tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí ó bani nínú jẹ́, ó sì bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, torí pé kò yẹ kí irú nǹkan báyìí, kò yẹ kí ó máa ṣẹlẹ̀ ní agbègbè wa. Ọba Èdùmàrè kó bá ní dáwọ́ ibi dúró lórílẹ̀‐èdè yìí káàkiri àgbáńlá ayé. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì Otasansan.